Ẹ wo seal yìí, seal protection ni. A wá fẹ́ confirm ẹ̀ bóyá ó máa bó ṣe máa ṣiṣẹ́ sí. Ẹ wá fẹ́ confirm ẹ̀. Tí ó bá ṣiṣẹ́, a máa rí. Tí ó bá dẹ̀ ṣiṣẹ́, a máa rí. Ẹ ibo ni ká mú sínú? Ẹ jẹ́ ká mú síbí báyìí. Ẹ wò. Ṣé ẹ rí pé ọwọ́ mi tó ara ògiri yìí? Ẹ rí pé ọwọ́ mi kàn án dáadáa. Tí seal yẹn bá ṣiṣẹ́, ọwọ́ mi ò gbọdọ̀ kàn mọ́. Ṣùgbọ́n tá a bá wò, ẹ rí pé ọwọ́ mi kàn dáadáa. Mo ti mú dání báyìí. Ṣé ẹ rí báyìí pé ọwọ́ mi ò kàn mọ́? Ìyẹn ni pé ó ṣiṣẹ́. Tó bá wà lára èèyàn, kò sí aburú tó lè ṣẹlẹ̀ sí èèyàn in spiritually or naturally. Òun ní, ṣùgbọ́n ẹ jẹ́ kí n jù sílẹ̀, kò sí lọ́wọ́ mi mọ́. Ṣé a rí báyìí pé ọwọ́ mi ti kàn padà? Tí n bá padà mú, ṣé a rí báyìí? Ẹ ò bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Á dára fún wa o. Ìṣọ́ Ọlọ́run ló ṣe kókó. Ṣùgbọ́n Bíbélì wípé àṣírí Olúwa ó wà pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Àṣírí Olúwa kò ní fàyè wa sílẹ̀ o. Àmín. Ẹ̀yà ẹ̀kọ́ tiẹ̀.